Àṣé bọ́dún bá báni láyé, orí ọ̀fẹ́ ni ọgbọ́n orí ògbé. Bàbá sì gbọ́n bí ifá tá a mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀, ohun tí ó ṣe ni ò ní ṣàì ṣe ni, torí pé tìbìtìrẹ la dálé ayé.
Every 365 days makes a year. Every 3rd June is a special day to celebrate with you. Abdullahi Temitope Adeleke. It's another face of good opportunities and great achievements. Happy birthday to you. Congratulations.
Mo dúpẹ́ fọlọ́hún tí ò fọ́tà lọ́rọ̀ sọ. Ibi ẹ̀ fojú sí ọ̀rọ̀ orí bọ́ tàmí ṣe ń fẹ́. Mo dúpẹ́ fọlọ́hún tí ò fọ́tà lọ́rọ̀ sọ. Olúwa, ibi ẹ̀ fojú sí ọ̀rọ̀ orí bọ́ tàmí ṣe ń fẹ́.
Lóòótọ́ ni gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sọmọ ẹ̀dá láyé, kádàrá láò akakadiri, àkọsílẹ̀ ti wà bẹ́ẹ̀, ìbàjẹ́ ènìyàn ò dá sí Olúwa dúró.
Bẹ́ẹ̀ ni o ṣeun láì Abdullah Tèmítọ́pẹ́ Adeleke, ọmọ Hamzat Àtàndá, ṣe ni ó máa jó, máa dunnú, kò sì máa rìnyàn fanda, torí pé sábàbí àti kádàrá jọ ń ṣiṣẹ́ fúnra wọn ni. Àkàìmọye òjò tó mà ti rọ̀ tílẹ̀ ti fà mú. Ọdún yìí bá ọ lálàáfíà ra, ọ̀rọ̀ rẹ ṣe déédéé ọpẹ́. Ẹ̀dá tó wà láyé tó wà lálàáfíà ló ní igbó kan òkè ọ̀hún. Bẹ́ẹ̀ ajá tó relé ẹkùn tó bọ̀, ọpẹ́ ńlá ni. Àánú Ọlọ́run ni, kì í ṣe èèyàn. Ọ̀rọ̀ tó ṣàkàlàmàgbò tó fi dẹ́kun ẹ̀rín ní rírín, tó bá ṣe gúnugún kò ní dìde lórí ẹ̀yìn. Àdìsá, máa jayé ẹ̀ lọ, ẹ̀pọ̀n àgbo kan ṣe bẹ́ẹ̀ ni kò ní já. Ká tó dálé ayé láti dá ṣòro, ìṣòro ọmọ ènìyàn ló yapa díẹ̀díẹ̀. Kó dùn kó pọ̀ kó pẹ́, Ọlọ́run ọba ní fúnni ṣe. Tèmítọ́pẹ́ ó kọjá òye ẹ̀dá. Àdìsá o, ọkùnrin gbọ̀ngbọ̀nràn bíi ọjọ́ kàtàrí, bàbá túnmíṣe, bàbá àánú Olúwa ṣùbọ̀mí, bàbá Olúwa dámilọ́lá. Á kó wọn jọ bá wọn wí, ó nínú re, ábíwá pẹ̀lẹ́ bí orí adẹ́tù, afúnitàfúnijẹ, ẹ̀gàn pé kóyin ó má dùn, ó ti gòkè odò káfárá ó tó já. Ó kú ọdún, ó kú ìyèdún, kórí jẹ́ òtẹlẹ̀ yìí pẹ́. Àdìsá àìná, ọmọ arókè múgùn, ọmọ arọ́bà túyàn gbọ̀ngbọ̀n lẹ́yìn òkè kárò múyọ̀ àbẹ̀wò kò jẹ́ kó òwe ìwé jẹ́ ńlẹ́, ọmọ àparò mẹ́sàn-án òkè kọ̀tún, ẹ̀ta ń ṣe káfòkáfò, ẹ̀ta ń ṣe kábàkábà, ẹ̀ta ní agbókòtò kárànmọ́ níyọ̀kọ̀tún lé àìlẹ́ni pòkòtò orí yín ní tẹ́rẹ̀rẹ̀ bíi igba epo. Àdìsá o, wọn lólùkọ̀tún òlódò, wọn ní ẹ panumọ́ afúlẹ́lẹ́lẹ́ lomi ayaba, ẹ̀yin tí lọ́mọ Òṣogbo òròkè àsálà, ọmọ Ẹlẹ́yẹlé àró, àbúrò Bùkọ́lá Adébọ̀wálé pẹ̀lú Mọ́bọ́lá, àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà, ẹ ó tẹ̀lẹ̀ yí pẹ́. Tèmítọ́pẹ́, ọdún yìí ò ní jáṣemọ̀ fún ọ láṣẹ Èdùmàrè. Àmọ̀kẹ́ ló pé ọdọọdún là ń rí yàǹtẹ̀ lórí àtẹ̀. Fọlákẹ́mi sọ wípé kórí jẹ́ ògbó, kó o tọ́, kó o pẹ́ láyé kọrin kéṣe. Ìmọ̀ ọ̀tá ò ní jọ, ètí ọ̀tá ò ní kò níwòye àmọ́dún, ìgbàlè yẹn á lékún, awolé yín ò ní fàyà láṣẹ Èdùmàrè. Happy birthday to you, long life and prosperity.
Mo dúpẹ́ fọlọ́hún tí ò fọ́tà lọ́rọ̀ sọ láàyè.